Ó dẹ̀ ti sú wa gan, kò sí èèyàn wá sọ́jà, ọ̀hún rajà lọ́wọ́ wa, ọjà náà kò máa gbélẹ̀ ni.
Ó affect ọjà wa o, a ta o.
Ẹ wo gbogbo nǹkan tí wọ́n jù, gbogbo àwọn ọjọ́ tó wà ti délé ayé gan, gbogbo bá a ṣe ń tajà yìí gan àtàrí. So gbogbo bí gbogbo ẹ ṣe wá rí, ó ti sú everybody, kò jẹ́ kọjá gan yá. So kálukú kan manage pé òun ò ní option, òun ni bí epo ṣe wọ́n yóò affect many many things, gbogbo ọjà ló affect. Ẹ wo irú iṣu nísìnyí, àwa gan táwa ń di ṣùgbọ́n àlè jẹ́ṣu, gbogbo nǹkan tí wọ́n gidi gan ni. So bí epo ṣe wọ́n yóò affect gbogbo èèyàn gidi ni, gbogbo ọjà yẹn ó ti wọ́n jù.
Ó affect o. Ẹ wo irú ilá yẹn, 200 sí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ₦50. Ẹni tó bá ra ilá ilé tó bá lọ́mọ méjì mẹ́ta, ilá 200 yóò tó ṣe o. Àìrò ní 500 kó tó rẹ̀ já, kó tó ra gbogbo ẹ̀. Gaàrí 1,500, ike ọ̀dà. So bó ṣe rí nìyẹn, ó affect wa gan. Kò sí ọjà o, kò sọ́jà rárá rárá. A ṣáà manage, ọjà dẹ̀ wọ́n.
Àwọn affect gan, petrol yẹn ti wọ́n jù, kò jẹ́ ká tà. Epo tí wọ́n ju, gbogbo nǹkan wọ́n. Tépo bá ti wọ́n, gbogbo nǹkan ló máa wọ́n.
Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, everything ló ti wọ́n jù. Nǹkan tó dẹ̀ cause ẹ̀, epo ló cause ẹ̀. Epo tó cause ẹ̀, torí àwọn tó wà nílé, wọ́n á fẹ́ wá mọ́tò náà, máa fẹ́ wọ̀ wá. Owó tán wọ mọ́tò ó ti wọ́n jù, ó ti wọ́n jù, kò jẹ́ kọ́jà tànú ọjà. Ó ń affect gbogbo àwọn tó ń lọ rajà náà. Tán bá lọ yáwó olówó tán fi rajà, àti rí tà kíákíá ó di wàhálà, torí kò sérò lọ́jà, owó mọ́tò jò sérò. Ẹ wo ọjà bó ṣe rí déédéé, ọjà òkun, owó mọ́tò jọ, owó mọ́tò jẹ́ kó kùn. Ẹ kán bá wa wá solution sọ̀rọ̀ epo, epo ló ń dá wàhálà lẹ̀.
Ah, ó affect everybody, kò ń ṣọjà wa nìkan, gbogbo èèyàn ló affect. Ẹ bá sọ fún bàbá tó wà ń bẹ̀, òun ló sọ fún wa pé ká dìbò fóun. Ọ̀nà òun wọlé, òun ò wọlé, àwọn ti dìbò, a máa wọlé, àdẹ ti wọlé. Èmi ló kàn, èmi ló Nàìjíríà ó da ká má sọ̀kan tó kú o. Epo tó wọ́n yìí, ó mú nǹkan tí gbogbo everybody, anybody, anybody ó ń lament. Kó ṣàánú wa o, gbogbo ìtọ́ yọ kú o, kó ṣàánú gbogbo Nàìjíríà. Ara ń kan wá, ara ń ro wá gidi ni. Gbogbo nǹkan tí wọ́n ju nǹkan tá à ń 20,000, ó ti di 28,000. Ara ìnira yẹn ti pọ̀ jù. Kó ṣàánú wa o, kó bá reduce gbogbo ẹ̀, kí gbogbo ẹ̀ complete, kó máa ṣe normal normal lọ. Kó ṣàánú Nàìjíríà, Nàìjíríà dáa.
Ìkan tí wọ́n ju o, kì í ṣe pé ìkan tá a ta tẹ́lẹ̀ là ń ta nísìn. Ìkan tá a máa rà tẹ́lẹ̀ bí tẹ́lẹ̀, a máa ta gallon mẹ́ta, mẹ́rin. Nísìn, ẹ̀kan gan ò tán mọ́ torí bí kan ṣe wọ́n tó. Nísìn, 1,950 ní go, 950 ní go epo, òróró 900. But tẹ́lẹ̀, epo yẹn 600, five àti tàbí 500 rí, but nísìn àrírú ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ epo affect iṣẹ́ wa gan. Ẹ wo irú àwa tá à ń tẹran nísìn, irú ẹran tá à ń rà ní bí i 200 nísìn, à ń rà bí i 400, 450. Ó dẹ̀ ti sú wa gan, kò sí èèyàn wá sọ́jà, ọ̀hún rajà lọ́wọ́ wa, ọjà náà kò máa gbélẹ̀ ni, a máa lé sí lórí ẹ̀. So ó dẹ̀ ti wọ́n jù, ó ti wọ́n gan. Irú èyí tí mo lọ rajà lé nísìn, ẹni tí mo ra pa màálù yìí lọ́wọ́ ẹ̀, ajá ni. Ẹran tó yẹ kí n rà bí i 280, ó tà fún mi 370. So ó ti kọ́lọ́ ń ṣàánú wa, ó ti wọ́n jù, gbogbo ọjà náà ló wọ́n, àríta. Kọ́lọ́ ń ṣàánú wa. Ẹ wo bí kọ́lọ́ ìjọba yìí kọ́lọ́ bá ṣe nírọ̀rùn fún wa, ó ti le jù.
Ah, ó really affect wa o, ó affect the cost of living wa. Bá a ṣe náwó nígbà míì, tó bá já sí pé ó pọ̀, a lè ta bóyá bíi six bags, but tó bá wọ́n, a lè má rọjà gbé gan, not to talk of primary gain. Tó bá wọ́n, máa ń rà, but bí ẹni tó bẹ́ẹ̀ ra mẹ́ta, ó lè ra méjì tàbí kó ra ẹyọ kan, but tí kò bá wọ́n, èèyàn máa ń rà púpọ̀.
Ó affect ọjà wa o, a ta o, èrè lórí ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń ta o, ní ìsìn ṣe ló ń complain kò kéré. A máa yọ owó mọ́tò, a máa yọ owó láyọ̀, gbogbo ẹ̀ lọ ti fowó kún. Ó kọ́dà ó ti sú wa, ó ti sú wa gan lórí epo yìí o.
Epo yẹn á affect wa o, torí pé kò sí ọjà mọ́, gbogbo ọjà tí wọ́n. Àwọn míì tó bá fẹ́ bá wa rajà, ọjà tó fi ń ra mẹ́ta tẹ́lẹ̀, ẹyọ kan ló fi ń rà ń sìn, torí pálí ẹja gan tí wọ́n báyìí. Torí ẹja, pálí ẹja tó kéré jù, ó bẹ̀rẹ̀ láti 25,000, 28,000 upward ni. Kò tí báyìí sí nígbà tí ọjà epo yẹn ò tí wọ́n, à ń rà ní 20,000, 22,000. Nísìnyí ó ti wọ 28,000. Nísìnyí ọ̀bẹ wà lọ́wọ́ wọn, iṣu wà lọ́wọ́ wọn, gbogbo ohun tó ń ṣe ń sìn kò yá wa. Wọ́n náà yọ subsidy, subsidy tí wọ́n yọ,
Kò ẹ̀yin náà wò láti ebó ti pé ó ṣàníyàn ọjọ́ tó pélé ni tó fi wà nínú kínní, ṣèbó yẹ kán ti owó èlé ló dáná rí lójoojúmọ́ lórí subsidy yẹn. Ó yẹ kí nǹkan ti change díẹ̀ díẹ̀. So ọwọ́ Ọlọ́run la wà o.
Ẹ wo, nípa kó bóyá kán dá padà yẹn, ọkàn má dá padà yẹn, èmi rò pé bóyá pé yẹn lè work o, nítorí pé gbogbo ìrìn àjò Nàìjíríà wà lọ́wọ́ Ọlọ́run. Ìrìn àjò Nàìjíríà gan kò yé ìjọba mọ́ o, kò yé anybody. Àwọn ìránṣẹ́ Ọlọ́run gan kò yé wọn. Ọlọ́run nìkan ni kí gbogbo wa ké pè, òun ló máa tún Nàìjíríà tò.
Òun kọ́, Ọlọ́run ló lè bá wa ṣe o. Àwọn náà lè ṣe bọ̀kọ́ Ọlọ́run náà tún káwọn náà tún ràn wá lọ́kọ́, Ọlọ́run náà ṣàánú wa kó tètè bá wa ṣe kíákíá.
Kó fi owó subsidy yẹn kó fi tún Nàìjíríà kó lè rọ̀ wá lọ́rùn. Tá a bá tún ní kéka padà sí subsidy yẹn, ó máa wọ́n. A mọ̀ pé torí pé subsidy yẹn kó lè rọ̀ wá lọ́rùn sí lọ ṣe ṣe bẹ́ẹ̀ yẹn.
Tẹ́lẹ̀ láti níbi ọdún 3, ọdún 5 sígbà yìí, tá a bá rajà lẹ́nìí, ta kó bíi 400,000 lọ rajà lẹ́nìí, kó tó di ọ̀túnla, àá rí owó wa, á tún lọ rà míì. Àmọ́ nsìn, tó bá kó 200,000 lọ́jà, ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ kan ò máa rí ó rí tàtàn débi tó máa rówó lọ bòmí.
20,000 ní carton kan. No, mi ra ẹyọkan lójúmọ́ o. Lórí one carton ní sí ₦8,000 ti gorí one carton. Ah, à ń ta bọ́lá ń ṣe ní kàmáta náà ni à ń ta, ó wọ́n ni. Tó bá ọlá pé bó ṣe wọ́n kò mú fún ìgbà tí ó wọ́n ó ń yá. A ṣe ra 20 carton léde ní ìsìn, five carton la lè ra, lè ra 20 carton, nítorí lórí one carton 8,000 ti gùn. Ó yá, báwo la ìfẹ́ wà tà?
Ah, bàbá parí, a máa ń short gan níbi kó yọ bíi 10, 20, 15 lórí wa. Ó wọ́n gan àríta, ó ti wọ́n jù. Kọ́ ló ń ṣàánú wa. A máa ní kò sépo, gbogbo ẹ̀ ó wọnú ara rẹ̀. Ẹ wo bí gbogbo ara ọjà ló ń pariwo, á gbọ́jà sórí ọjà tó yẹ ká tà kan tán níjọ́ kan, a lè fijọ́ 2 tà tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ká ní tẹ́lẹ̀ kí gbogbo ẹ̀ tó dà bó ṣe dà yìí, ó ní iye tá a ti máa pa láàárọ̀ yìí bọ̀. Ní ìsìn látàárọ̀ tá a ti dé ìsìn, a ti pa ₦5,000. A ti wà lọ́jà láti 6:30, so a dẹ̀ máa lọ ní 8 látàrí àárọ̀ yẹn títí di 8 yẹn, a lè máa pa ₦5,000 because nǹkan tó ọ̀rọ̀ economics Nàìjíríà tó ti affect everybody. Òun kálukú kan gbà fọlọ́, òun kálukú kan manage ni. Kò sí customer, gbogbo ẹ̀ gan ó ní agbára wa gan, a kàn manage ni. Àwa gan tẹ́lẹ̀ a máa ń jẹ oúnjẹ méjì mẹ́ta, ní ìsìn oúnjẹ ẹ̀kan gan by force ni. So bó ṣe jẹ́ nìyẹn.
Bóyá ó affect sales, kò affect sales. Ìgbà míì gan kò ń tó wa ta, everyone, gbogbo wa la máa ń tà.
Irú ìdá báyìí bá ti lọlé ìsín yóò dago 7 àti dé látago 5. Basket kan tán ebi tá a fẹ́ ta méjì.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń ra bíi 10, 12, nísìn pálí bíi mẹ́ta, méjì bá ṣe rà ẹ́ a máa ń tà tó ń gba ẹ̀ ìsìn méjì yẹn gan-an, orí ọ̀fẹ́ la fi ń tà báyìí.
Àwọn èèyàn ra, àwọn míì máa rà ní 250 nígbà míì, àwọn míì ó ní 500, àwọn míì ẹni tó bá ti rà ní 1,950 gan ọ̀gá lẹ̀ nìyẹn, torí kan tí wọ́n jù. Sẹ́ẹ̀lì a máa pàwọ́ gidi ní ìsìn, tó bá ti pa 30,000, wàá máa dúpẹ́ fún Ọlọ́run. Tó bá pa 50, wàá máa dúpẹ́ fún Ọlọ́run ni. Nínú 30 yẹn tẹ́ ẹ pa ẹnu one four lọ́lé, èló ló máa kún nínú ẹ̀ kátó rà kọ́tẹ́ fẹ́ jẹ nínú ẹ̀? Ọjà yẹn ti wọ́n ju, ìkan gbogbo ìkan ti wá dàrú, kò rí bó ṣe rí tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń rajà cheap, ní ìsìn ọjà tí wọ́n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń ra bíi 10 bag, ní ìsìn six bag lóró. Bá a ṣe ń ta náà là ń tà tẹ́lẹ̀, àmọ́ a kàn reduce ọwọ́ ẹ̀, wọ́n sì ń rà díẹ̀ díẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ra bíi 10,000, a lè ta bíi 15,000. Ní ìsìn 12,000 là ń tà. Ṣé pé shortage yẹn ti pọ̀ jù, petrol kò jẹ́ ká rí gain.
À nígbàgbọ́ lórí ìjọba Tinubu pé lóòótọ́ nǹkan ti bàjẹ́ tẹ́lẹ̀, but mo mọ̀ pé kò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá débẹ̀ náà ló fẹ́ da. A máa ní sùúrù náà ní bọ̀ kọ́ tètè bá wa solution.
Tinubu, ẹ wo, Ọlọ́run ló máa bá wa ṣe, Ọlọ́run ló máa ṣe. Ó ti bàjẹ́ jìnnà, kọ́ ló máa wa yanjú ẹ̀ ni. So Ọlọ́run ṣàánú wa, kó káṣá ti bá rògùn.
Ẹ táwọn ọjọ́ àwọn ìjọba mọ nǹkan tó yẹ kán ṣe tán bá ṣe, gbogbo nǹkan tó wà ń ta yóò máa dínkù, torí pé kò rí báyìí tẹ́lẹ̀, kò rí báyìí tẹ́lẹ̀. Gbogbo ìlú wà òkè. Èlò náà ń ta rice? A sì rántí àti rice ní 990 naira dìríkà, ní ìsìn ₦800. Ẹni tó lọ́mọ méje, irú èmi ní ìsìn ọmọ mẹ́jọ ni mo ní, a lè sí rice dìríkà kan tó. Ọjà aládìẹ ń tà yìí, kọ́lọ́run kó ṣàánú. So ẹ wo iṣu bó ṣe wà ní ìsìn, iṣu yẹn kò less than ₦2,000 ẹyọ kan. Àwọn ò lè sẹ́yọ kan kó yó wa ń lé títí wa. So kan tó wà níbẹ̀ nìyẹn.
Bàbá wa tán láwọn ló kàn, adúpẹ́ páwọn ló kàn.
Ó dẹ̀ tẹ́ wa lọ́rùn. Kán má jẹ́ kó pẹ́ kán tó dá wa lóhùn, kán tó bá wa sọ gbogbo ẹ̀dẹ̀rọ̀. Ẹ wo iye tán ta agolo rice, 700, 650. Ẹni ó bá bímọ mẹ́rin márùn, èló ló fẹ́ ná lówó oúnjẹ àárọ̀? Ẹ́ kán jọ o, kó tó àgàgà kó tún lọ lọ́mọ ọ̀dọ̀ méjì, kóun sì keje òun àtọkọ ẹ̀, agolo rice mélòó náà fẹ́ ṣe? Kán jọ, kán má jò pẹ́ jù. Àwa ló kàn lóòótọ́, a dẹ̀ ti gbà pé àwa ló kàn. Kán bá wa ṣe kíákíá.
Kọ́bí túlù ṣe káwọn náà tájọ́ mọ́ olùkà gbádùn. Àkìlẹ̀ bẹ́ẹ̀ fi sọ, ó ti yọ, ó ti yọ nìyẹn. Ṣé àwọn làwọn ti yọ, ó ti yọ. Owó tó ń yọlẹ̀ ní káwa fi gbádùn. Àwọn tá a jára lu ká gbádùn owó ẹ. Kí ìlú wa òkè, tí ìlú bá ti wà òkè àti wà òkè. Kí ìlú wa òkè. Àwa la fi síbẹ̀. Èmi kò vote, mo dìbò fún. Torí pé ọmọ kò máa ṣe dáadáa, Ọlọ́run á dẹ̀ fún ṣe.